Èèyàn mi ní gbogbo tí ẹ ti ń wò wá, ẹ kú dédé àsìkò yìí. Orúkọ mi ò yí padà gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, Tìmí Oge ní orúkọ mi. Ṣé sinimá ńlá tí mo mú wá fún yín yìí, sinimá tó gbajúgbajà tó láàmìlaka, tá a ti wo part one, tá a ti wo part two, part three gangan ni mo mú wá fún yín láti ọwọ́ òṣèrébìnrin gbajúgbajà tí gbogbo àyàn mọ̀ ká, Tóyìn Abraham, aya Ajéyẹmí ni. Fíìmù yìí, tẹ́ bá mọ̀ pé lọ́dún tó àwọn ọdún tó ti lọ sẹ́yìn sẹ́yìn tó ti bẹ̀rẹ̀ sí ṣe fíìmù tá à ń pè ní Alákadá, Alákadá, ọ̀ṣọ́ Alákadá, Bad Bonjo, Alákadá, Return of Alákadá, oríṣiríṣi àrà ni wọ́n ti fi sinimá yìí dá. Wọ́n ti ṣe ní wọ́n ti gbé lọ sinimá, wọ́n sì ṣe ní orí YouTube. YouTube náà tó padà ṣe lè ṣá. Wọ́n ṣe ní fíìmù narration tó jẹ́ pé ọmọ táwọn náà padà àti Alákadá bí ló wà padà ṣe Alákadá káàkiri. Tí ẹ bá ti wò, comment, ẹ like, ẹ subscribe sí channel yìí, lè fún yín ní part one and two. Ẹ lọ wò, má fi link síbi comment lọ́dà description video, kẹ́ lọ wo part one and two. Lórí channel arábìnrin wa, òṣèré gbajúgbajà yìí, Tóyìn Abraham, ìyàwó Ajéyẹmí, fíìmù yìí gan-an. Ẹ bá rántí, ẹni tẹ́ bá wo part one, tẹ́ bá rántí ibi wo part one, ẹ sọ pé ẹ pa ẹ gbọ́dọ̀ farabalẹ̀ kẹ́ wo part two náà, ẹ ní mo tó ṣẹlẹ̀ ní part two. Ní part three náà, ìdán ìfẹ́, ó tún rú idán ńlá, ó tún rú idán tó ṣe pé idán Yétúndé pa funfun irọ́, ó pa funfun irọ́ nínú part three yìí. Ilé ti rí àwọn irọ́ ńlá tàbí gbé kalẹ̀, ó tún parọ́ tó mú yẹ ìwọ̀nù kàràkà níbi tí fíìmù yìí dùn. Màá fẹ́ ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti wò, subscribe sí channel yìí, máa rí àwọn fíìmù tó bá ti ṣẹ̀ṣẹ̀ jáde, àwọn máa sọ ní channel. Ẹ subscribe, fíìmù tó bá ti jáde, máa tètè ilé yín. Fíìmù tuntun bá ti jáde, ẹ subscribe sí channel, a lè tètè fi yẹn tó yín létí pé fíìmù tuntun ti jáde o, ẹ lè mọ̀ bẹ́ẹ̀ ṣe wá wò ni. Sinimá yìí dùn, ó lárinrin, ó kàn mí. Exactly, táwọn Yorùbá máa sọ pé ọmọ tẹ́yà bá bí ẹ̀yà níjọ, exactly gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Yétúndé ṣe jọ ìyá ẹ̀. Ó jọ ìyá ẹ̀ bí ènìyàn, wọ́n á pa gbáàsì irọ́ funfun nínú ọ̀rọ̀ ìyá rẹ̀ parọ́ tó. Ẹ bá wo tí wọ́n tẹ́ tó bá ti wo part one, ẹ rí ẹ̀ lójú pé ẹ wo part two, ẹ fẹ́ wo part two, ẹ wo part two, ẹ wo part three. Sinimá yìí ó sì ń lọ tí stop rárá, ó sì ń lọ. Tí mo ṣe ń wò, mo ṣe ń takùn tí mo fi ń wo ìsáìdì tí mo fi ń wò lẹ́gbẹ̀ẹ́ nígbà yìí pé ìyá Yétúndé gan fẹ́ gbé ìwọ̀n kàràkà yìí, wọ́n á ti lè sọ báyìí nígbà tá a bá tún wo àwọn pàṣẹ bá tó kù ní fíìmù yìí. Ẹ̀yin tí ṣáà ti fi subscribe sí channel tó bá fẹ́ kí n máa wá sí oríṣiríṣi nípa ẹ̀, subscribe, kẹ́ like, kẹ́ sì comment, kẹ́ bèrè part one and two. Máa send link sí yín, ẹ máa like ẹ̀ gan-an ní láì máa gbé pé àwọn actor tó dẹ̀ wà nínú ẹ̀ náà, wọ́n ṣe ọkùnrin Yíbò tí ń sọ̀rọ̀ yìí, ẹ nídìí láti lọ wò ẹ wò pé kí ló ṣẹlẹ̀. Ọkùnrin Yíbò yìí, ọkùnrin Yíbò yẹn ní owó lọ́wọ́, àmọ́ ẹ lọ wò, tẹ́ bá lọ wò ẹ̀ mi ní sọ fún yín tó máa ṣẹlẹ̀ ní tẹ́ bá ti lọ wò, ẹ máa farabalẹ̀ wò pé à olówó ìpínlẹ̀ tí owó chief general lọ́dọ̀ ní ìbọn yẹn láì. Ẹ bá tún wá wò dáadáa, ẹ ti rò pé kí ni arábìnrin yìí ń ṣe nínú fíìmù yìí. Arábìnrin tó ń gbé bẹ́ẹ̀ tó gbọ́n bẹ́ẹ̀ wọ́n ní ara àtọ̀nà ìyá ni Yétúndé ti gbé súnmọ́, ó bá gbọ́, ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀, Yétúndé ló jẹ́ bẹ́ẹ̀. Ẹ ṣàṣekínni, ẹ tẹ́ pa sí YouTube channel, like, ẹ comment, ẹ share. Most important, ẹ ṣe kí ni, ẹ subscribe sí channel ẹ máa ṣe kí ni, ẹ máa gbé tuntun fún yín lóòrèkóòrè tó bá ti ń jáde, tó bá ti ń ṣẹlẹ̀, ẹ máa fi tó ẹ̀yìn tèmi létí. Ẹ̀yin tí ó gbé nọ́mbà wà, ẹ ṣí èyí ní oṣù. Ẹ subscribe to channel, like, ẹ comment, ẹ request fún part one and two. I send the link ẹ̀ sí tẹ́tí lọ́ máa wò ní YouTube channel Tóyìn Abraham gbogbo fúnra ẹ̀. Ṣé yẹn báyìí, ẹ máa pàdé lọ́jọ́ mi, ọjọ́ ire. Mo nífẹ̀ẹ́ yín lọ́pọ̀lọpọ̀. Kiss, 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 kiss. Ẹ ẹ jẹ́ kí n fún yẹn kí ẹ máa wò.